Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A ò fẹ́ ọba tipátipá tí gómìnà gbélé wa lórí ní Ìkìrun, ìwọ̀sí ló fi wọ̀ wá, Éésà Ìkìrun. Ohun tí àwọn ọba aláyé ń retí lọ́dọ̀ gómìnà wa Adémọ́lá Adélékè nìyí. Oyètọ́lá gbé èkù idà sílẹ̀, Adémọ́lá Adélékè di gómìnà Ọ̀ṣun. Ọ̀kan lára àwọn olóyè ìlú Ìkìrun tó jẹ́ Éésà, Olóyè Lawal Adétóyèṣe, tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí gbogbo làásìgbò àti ìdààmú tó ń ṣẹlẹ̀ ní ìlú náà. Bí ẹ kò bá gbàgbé, ìgbà tí ìṣòro yìí bẹ̀rẹ̀ ní àkọ́kọ́ ni wọ́n yan ọba tuntun, àmọ́ tí àwọn aráàlú yarí wípé àwọn kò fẹ́ ọba náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ lọ́jọ́ náà pẹ̀lú ṣíṣí ìfẹ̀hónú lọ sí ààfin. Wọn ò dá mọ́ níbẹ̀, ó tún ní ọjọ́ tí àwọn ọ̀dọ́ tú síta lọ dí àwọn kọ́gilá tó ń ṣiṣẹ́ ní ààfin dúró. Àwọn ọlọ́pàá dá sí, àmọ́ ní ìgbẹ̀yìngbẹ́yín wọ́n sọná sí odidi ààfin ọba tó sì tún fa ikú ọ̀kan lára wọn. Ó tún ṣàlàyé bí wọ́n ṣe wá sí ààfin láti gbé afọbajẹ mẹ́fà kúrò ní ààfin lórúkọ gómìnà tó wà lórí àlééfà ní ìgbà náà lọ́hùn, Gbóyèga Oyètọ́lá. Àwọn ará ìta tí kìí ṣe ọmọ ìlú Ìkìrun kò tilẹ̀ mọ kí ni ó wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi burú tó bẹ́ẹ̀. Èyí ni Éésà ti ìlú Ìkìrun ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn akọ̀ròyìn. Ó ṣàlàyé pé ìdílé mẹ́ta ló ń jẹ ọba ní ìlú Ìkìrun, tó sì ṣàlàyé ìdílé tó ṣe kọjá tó sì kan ìdílé míì. Ó dàbí ẹni pé ìdílé tó kàn kò rí èèyàn kankan fà sílẹ̀, tó sì wáá di èrè sí ìlú lọ́rùn. Èyí ló fà á tí ilé-ẹjọ́ ṣe ní kí wọ́n bọ́ sí ìdílé kẹta ọ̀hún láti yan ọba tuntun. Ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2021 ní Éésà ní gbogbo rògbòdìyàn yìí bẹ̀rẹ̀ gangan. Bí gómìnà Adémọ́lá Adélékè ṣe gba ọ̀pá àṣẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti darí ìpínlẹ̀ náà fún ọdún 4 ní àwọn èèyàn ti ń ké sí ìjọba tuntun náà láti mú gbogbo ìlérí tí wọ́n ṣe lásìkò ìpolongo ìbò ṣẹ. Àwọn ènìyàn rán ìjọba létí pé ìdí tí àwọn èèyàn fi dìbò fún ìjọba tuntun náà kò gbọdọ̀ lọ lásán, nítorí ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú ìjọba ga púpọ̀. Báwọn èèyàn ṣe ń gba ìjọba lámọ̀ràn yìí náà ni wọ́n ń gbàdúrà fún wípé àṣeyè tí alákànṣepo ni yóò ṣe. Àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó bá wọn péjú pésẹ̀ níbi ètò ayẹyẹ ìbúra wọlé fún gómìnà Adémọ́lá Adélékè náà ń fi ìrètí wọn hàn nínú ìjọba tuntun. Lára àwọn orí adé tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Olú Ìwó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Adéwálé, tó sì sọ wípé àwọn nígbàgbọ́ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun yóò tún rí ìdàgbàsókè tí gómìnà tuntun bá mú àwọn ìlérí tí ó ṣe fún aráàlú ṣẹ. Ọba Àkànbí ní tí gómìnà bá ṣe gbogbo àwọn nǹkan tó kà nínú ọ̀rọ̀ rẹ̀, ìdẹ̀rùn yóò bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun nílé lóko. Bákan náà ló tún gbàdúrà fún gómìnà tuntun tó ṣẹ̀ṣẹ̀ dórí ipò náà wípé Ọlọ́run yóò fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí yóò fi ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ìgbà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà mú ìtura bá ará ìlú, nítorí ohun tí ó máa ń wá gẹ́gẹ́ bí gómìnà ni bí ara yóò ṣe tu ará ìlú. Ó rọ gómìnà láti mú ìlérí rẹ̀ ṣẹ nítorí àwọn aráàlú ní ìrètí tó ga nínú rẹ̀ ni wọ́n ṣe dìbò yàn. Olúwo ní lára àwọn nǹkan tí gómìnà tuntun ṣe ìlérí ni fífún àwọn ìjọba ìbílẹ̀ láàyè láti ṣiṣẹ́ láàyè ara wọn, tí tọmọdé tàgbà yóò rí àǹfààní ìjọba jẹ. Tìmì ìlú Ẹdẹ, Ọba Munirudeen Adéṣọlá Lawal gba gómìnà Adémọ́lá Adélékè níyànjú láti rí i pé àwọn ọ̀dọ́ tí wọ́n jáde dìbò fún un ní èrè ìjọba tuntun jẹ. Ọba Lawal wá rọ àwọn ọ̀dọ́ náà láti ran ìjọba lọ́wọ́ lọ́nà tí ìjọba yóò fi lè pèsè àwọn nǹkan tí yóò mú ìdẹ̀rùn bá wọn fún wọn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Àtáọ̀jà ti Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun Oyètúnjí rọ àwọn aráàlú láti ṣe sùúrù pẹ̀lú ìjọba tó ṣẹ̀ṣẹ̀ dórí oyè kí wọ́n fi ọ̀nà tí wọn yóò fi mú ìgbà ọ̀tun bá ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí ṣíṣe àtúnṣe sí àwọn nǹkan tó bá ti bàjẹ́ kì í yá bọ̀rọ̀. Ọba Oyètúnjí rọ ìjọba láti tètè dá àwọn aráàlú lóhùn ohun gbogbo tí wọ́n fẹ́, nítorí ọ̀pọ̀ ará Ọ̀ṣun ní ìgbé ayé wọn kò rọrùn fún wọn. Nígbà tí akọ̀ròyìn bá aráàlú sọ̀rọ̀ láti mọ ohun tí wọ́n fẹ́ lọ́wọ́ ìjọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ dórí ipò, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè fún ni ìdásílẹ̀ ilé-iṣẹ́. Bákan náà ni wọ́n tún béèrè fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù lè kàwé dé ibi tó bá wù wọ́n láìsí ìbẹ̀rù tàbí ohunkóhun tí yóò dí wọn lọ́wọ́. Ohun mìíràn tí àwọn èèyàn tún fẹ́ kí ìjọba mójútó ni bí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ṣe tún rú gọ́gọ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Wọ́n ní bí àwọn òṣìṣẹ́ bá ń gba owó oṣù wọn lásìkò, tí ìpèsè iṣẹ́ náà sì wà fún àwọn ọ̀dọ́, wọ́n ní ó di dandan kí àyípadà gidi bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà. Wọ́n tún tẹ̀síwájú pé ìlera lòògùn ọrọ̀, nítorí náà kí ìjọba pèsè ètò ìlera tí yóò gbé oúnjẹ fẹ́gbẹ́ gbàwo bọ̀ kí tolórí tẹlẹ́mù jẹ mùdùnmúdùn ìjọba àwarawa. Níṣe ni ariwo ń hóyè bí gómìnà tí wọ́n búra wọlé fún Adémọ́lá Adélékè ṣe ń ka ọ̀rọ̀ rẹ̀ jáde. Orí pápá ìṣeré náà kún fọ́fọ́ fún èrò tí wọ́n fi mọ́ ìkan olóṣèlú àtòrí adé tí wọ́n bá wọn pé níbẹ̀ láti yẹ́ Adémọ́lá Adélékè sí. Ṣáájú kí Adélékè tó bọ́ sórí pèpele ni adájọ́ ti ṣe ìbúra wọlé fún igbákejì rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ àti àgbà olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ló wà níbi ìbúra wọlé náà. Olú ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbé àwọ̀ tuntun wọ̀ ṣáájú ayẹyẹ ìbúra fún gómìnà tuntun tí wọ́n dìbò yàn ọjọ́ 16 oṣù keje ọdún 2022, Sẹ́nítọ̀ Adémọ́lá Adélékè tó ń wáyé ní ọjọ́ 27 oṣù kọkànlá. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn olólùfẹ́ gbajúgbajà ọ̀dọ́ olórin David Adeleke tó pàdánù ọmọ rẹ̀ Ifeanyi láìpẹ́ yìí pé yóò lè bá ẹbí wọn pé níbi ètò ìbúrawọlé àbúrò bàbá rẹ̀ tí wọ́n súnmọ́ ara wọn pẹ́kípẹ́kí. Oríṣiríṣi pósítà Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè àti igbákejì gómìnà Ọmọọba Kọ́lá Adéwùsì ni wọ́n fi gba gbogbo pápá ìṣeré Òṣogbo káàkiri. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà.
A ò fẹ́ ọba tipátipá tí gómìnà gbélé wa lórí ní Ìkìrun, ìwọ̀sí ló fi wọ̀ wá, Éésà Ìkìrun. Ohun tí àwọn ọba aláyé ń retí lọ́dọ̀ gómìnà wa Adémọ́lá Adélékè nìyí. Oyètọ́lá gbé èkúdà sílẹ̀, Adémọ́lá Adélékè di gómìnà Ọ̀ṣun. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.